Ẹ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá mú ààrẹ Gani Adams, èmi ò bà wọ́n jẹ́ o, mi ò lè sọ̀rọ̀ against ẹ̀ láì dá, ṣùgbọ́n tó bá ṣe dáadáa fún Nàìjíríà, àwọn aṣọ kò ṣe dáadáa. Láàárín èmi àti yín tẹ́ jẹ́ olólùfẹ́ Gani Adams, láti ìgbà tó ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, níbo ẹ ti gbọ́nu news àbí rédíò wípé with the help of Ọ̀túnba ààrẹ Gani Adams lọ́jọ́ kọ́ lọ Fúlàní nínú ẹ fẹ́ sí òfò ni? Ogun mẹ́rin ti jàrí, àwọn ò lè gbà yẹn. O ò lè jẹ́ ipò kan kó máa fi mọ́wó sápò ara inú ilé, kó máa náà pàṣẹ jù ẹ̀ ń bàlújẹ́ ni, ìkànnì yín. So adúgbò bọ́lá ọba ọbẹ̀ ká ṣubú, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́. Mo fi Ọlọ́run búra, adániwáyé rú èmi yìí tí àwọn president ó yá pẹ̀lú ìwọ̀nba àṣírí tí mo ní lọ́wọ́ tẹ̀lé ń wò lórí social media, ṣé kò ti tó kí governor, president ti pè mí ni? Wọ́n lè pè wá. Mo bí Ọlọ́run kó pè mí sí dáadáa o. Ìdí tí wọ́n lè fi pè wá ní wípé wọ́n pè àṣírí àwọn lè tú. Aláwọ̀ olóṣèlú tó yẹ kó lè sponsor wa, aláwọ̀ olówó lá ọba sọmọnà bá sọ pé ẹ tàbá àwọn olówó kan tó bá lè gbówó lẹ̀ fún wọn, kọ́ wọn máa wó oògùn lọ. Àwọn tó ní oògùn yẹn tẹ́yìn tí lọ gbọ́ pọlọ wọn tẹ́lẹ̀, èrè rẹ ti fún wọn, ilé mẹ́rin lọ ti kọ́ látara yín, mọ́tò mi lọ ti rà. Tẹ́ bá lọ fi oògùn kọ́lẹ̀ fún, tẹ́ ẹ̀ gbowó yín, ẹ máa ṣe òfò, ẹ máa ṣe lẹ́yà eru lẹ́kọ̀ọ́ máa ṣe sódọ́ bẹ́ẹ̀. Yes, ọba Solomon ṣe máa sọ wípé ẹnìkan wá gbé ẹni gbé náà, ìdí kò sẹ́jọ́ lè ṣe náà. Ẹ tó bá mọ the right place ló máa lọ fọ́ sọ́wọ́ olórí burúkú. Ẹ wá àwọn tó lóògùn gẹ́gẹ́ lọ ni o, àwọn ẹni lọ fún lówó. Ẹni tí ẹ fún lówó kó máa bá yín wá gbára káàkiri, ṣé òun kan jẹun kánú àtẹ́gùn èrò ara rẹ̀. Ẹ fúyẹ́ lẹ́ wúwo, ẹni tẹ́ fúyẹ́ tẹ́lẹ̀ wúwo. Àwọn lọ wo fídíò mi, wọ́n lọ wo live gbogbo tí mo ṣe. Àwọn náà wà lọ program kan lálẹ́, àwọn ní ẹ ògùn bọ́ kan ìkankan wọ́n ta bá mi nà. Ẹ lọ́nà nìkan yìnbọn ẹtù, èmi yìnbọn ẹtù. Ẹ lọ bá mi wo péjì, ẹ lọ fídíò yẹn, ẹ lọ wo fídíò yẹn. First oníṣègùn lórí social media, first oníṣègùn live on direct, èmi lọ́kọ́ tẹ̀sí ìbọn lára rẹ̀ live lórí social media. Àbọ̀ ìyá wèrè ni. Ẹ sọ bá Solomon tó bá ti ready nípa ìtọ́ bèrè yẹn, èmi kọ́kọ́ ni máa ṣe fún wọn. Àwọn ọmọọṣẹ́ mi kékeré ni màá yá ẹ tẹ̀sí lára wọn kọ́ ní bá a mọ̀. Ẹ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá mú ààrẹ Gani Adams, èmi ò bà wọ́n jẹ́ o, mi ò lè sọ̀rọ̀ against ẹ̀ láì dá, ṣùgbọ́n tó bá ṣe dáadáa fún Nàìjíríà, àwọn aṣọ kò ṣe dáadáa. Láàrin èmi àti yín tẹ́ jẹ́ olólùfẹ́ Gani Adams, láti ìgbà tó ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, níbo ẹ ti gbọ́nu news àbí rédíò wípé with the help of Ọ̀túnba ààrẹ Gani Adams lọ́jọ́ kọ́ lọ Fúlàní nínú ẹ fẹ́ sí òfò ni? Ogun mẹ́rin ti jàrí tí ààrẹ Gani Adams sọ pé ipò Gani Adams yóò tọ́ sí wọn. Kọ́fọ́lọ́ mi Gani Adams, kọ́fọ́lọ́ mi ní kọ́fúnlá rẹ̀. Adáwọlé jẹ́ tọ́lẹ̀ pa àwọn èèyàn lẹ́wà lórí. Adáwọlé jẹ́, adáwọlé jẹ́. Wọ́n pa kékeré, wọ́n pa gbogbo. Ẹ jókòó síbẹ̀, ẹ lọ sínú òyìnbó, ẹ lọ ẹ bọ̀. Nàìjíríà bàjẹ́, ẹ wá lẹ̀ dúró de order from above àti order yáyẹ wọn máa bàjẹ́ ni. What is the meaning of order? Ó yá, Gani Adams, ẹ̀yọ́ mọ̀ PC, ẹ̀yọ́ mọ̀ dùà, ẹ lọ sọ fún àrẹ wípé tọwọ́ kan fẹ́ jẹ́wọ́ ààrẹ Gani Adams, wọ́n lọ invite àwọn alágbára lógun, wọ́n wá sílé wọn. Èyí tó bá láfẹ́ rí, ẹ fún lówó, ẹ sponsor ẹ. Èyí tó bá lóògùn tó confirm, ẹ sponsor wọn. Ẹ rí yẹn ṣe. Ẹ má wulẹ̀ dúró de order, ẹ yẹ ká lo ìbílẹ̀. Ààrẹ Gani Adams ní ẹ̀yin ní àkọ́kọ́ nílẹ̀ Yorùbá tó jẹ́ ká mọ̀ wípé oògùn ewé àti egbò ń bẹ, ẹ̀ ń dójú tilẹ̀ Yorùbá as ààrẹ tẹ jẹ́. I'm not sorry to say, because ẹ̀yin tẹ́ jẹ́ ààrẹ adarí ogun ilẹ̀ Yorùbá, ọ̀pá àṣẹ tẹ máa ń dìmú yẹn, ẹ lè fi pa ṣe pé ó yá, ẹ lọ síbi báyìí kíkọ́ báyìí lọ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àbí ìbẹ́ bá wọn olúmọ rẹ jẹ ni? Ẹ jẹ boríta ni. Gani Adams, ṣé wọ́n ti gbẹ boríta mẹ́ta wá fún yín jẹ ni? Ṣé wọ́n ti ìlú wọn tó kọ́ lọ́wọ́ fún yín ni? Tó bá wá dé pé bẹ́ẹ̀ ló ṣe rí, ẹ wá nìkún ẹsẹ̀ yín o. Tẹ́ ẹ bá wá lè wá nìkún ẹsẹ̀ yín, àwọn tọ́lọ́ ń gbà ṣe lọ́wọ́ níwọ̀nba, ẹ súnmọ́ wọn. Ọba Solomoni, ọba, ẹ lọ sọ fún ọba kọ́ má gbàṣẹ oníṣẹ́ ṣe o, nítorí pé ọba Solomoni tó ń pariwo pé ogun bá ogun kiri kankan, ọpọlọ yẹn lòún gbà ló tiẹ̀. Ọba Solomoni wọn sọ pé òun gbé mi ṣubú náà, Ọlọ́run gbé mi ṣe padà. Kò sí ẹni tí mo mú tí mo ẹ wọ́n bí nígbà kan mo ní òòṣà kan tó yẹ pé tó bá ń ṣe nǹkan burúkú, tó bá mọ ẹ lọ́dọ̀ wa, tá bá sọmọ ẹ lọ́wọ́, iná máa sọ lára ẹ. Wọ́n ní kí ni stone kan ló ń lò àbí kámbàdì. Àti wò wípé àti kò lórí ẹ̀, àti wò pé oògùn wà nílẹ̀ Yorùbá. I'm ready to prove ìṣẹ̀ṣe. Èmi Atakolo, èmi wà lára àwọn tó ń gbé ìṣẹ̀ṣe lárugẹ. Èmi ò ní sponsor ní, mi ò ní sponsor ní. Ẹni tó kọ́ lóògùn báyìí, ó yàtọ̀ sẹ́tí ó lọ gbé mi oògùn tó máa ń kà. Ẹni tó kọ́ lóògùn lọ̀gá o. Ẹni tó délé tó bọ́ ìwé oògùn kò ṣe lóògùn o. Ẹni tó kọ́ lóògùn lọ̀gá ẹni tó bá mi oògùn lé. Agbélé kọ́fá ó yàtọ̀ sáyìn ọ̀kọ́ ifá. Ẹ ṣe lákọ̀ọ́kọ́, ẹ kò lè jókòó síbi kan kẹ máa kílẹ̀mù gbólórí kan nìyí. Ìwọ ọba Solomoni, lálẹ́ ìwé ní tẹ́ ṣe program kan, èmi lẹ́nu àkọ́kọ́ tó kọ́kọ́ tẹ̀sí mọ́lá lórí social media, oníṣègùn àkọ́kọ́.
Oníṣègùn tó wọ́n bá lẹ́mìí ẹ̀ nínú tí mo ṣe ń jẹ́ náà, ó kó náà jáde ni. Bó ti jẹ́ pé sọkúsọ lọ́sọ bọ́ọ̀lì tẹ́ ń wò yẹn, nọ́ọ̀tì yẹn, 36 nọ́ọ̀tì ló wà nù ẹ̀. Ó lè pa èèyàn mẹ́fà, ó lè pa èèyàn méje. Ẹ sọ fún mi, ọmọ àyè sí mi. Èmi ni oníṣègùn àkọ́kọ́ ní bí Nàìjíríà ṣe tóbi tó, àtàkùn ní àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ tẹ̀sí bọ́lá ní live video, ní live video. Ẹ̀yin tẹ́ wọ́n sọ̀sọ̀ kó sọ káàkiri, tẹ́ ń tẹni bọ́lẹ̀, kí lẹ́yìn lè ṣe? Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ̀ ní gbókò ọmọdé, ẹ̀ ní sọmọnù, ayé yóò ní bàjẹ́. Ẹ wo bí ẹ mọ the right place to follow. Ẹ yẹ ká mọ tá a ṣe. Gani Adams, ẹ invite mi, ẹ invite àwọn èèyàn tẹ́ mọ̀ pé oore ń bẹ lára wọn. Àwa lè má lówó, ká wá jókòó, kẹ́ wá sọ wípé ó da nǹkan tí wọ́n ní àtàkóró, kí ló lè dá lára, kí wọ́n sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò, bàbá mi o, mo ní báyìí, mo ní báyìí, mi ò lówó lọ́wọ́ ni, ẹ fún mi lówó kí n sponsor ẹ̀. Kẹ́ wá bí mi léèrè pé ṣé o ti ṣe rí tó confirm? Because èyí lórí burúkú tẹ̀ ń bo oògùn jẹ, àwọn tó máa lọ ń wéwèé oògùn yẹn ni oògùn tẹ́ ẹ̀ confirm, oògùn tẹ́ ẹ̀ confirm. Ẹ wá lọ bá ìwé kan lé, ẹ wá lọ gbé, ẹ wá sọ pé iná olóògùn kan. Ẹlòmíì lè ní àfẹ́rí nínú ìwé, bí ó jogún àfẹ́rí kan nínú ìwé àkáǹtì bàbá rẹ̀ kan. Bàbá tó dẹ̀ ní ìwé yẹn gan kò fi àfẹ́rí lé ẹ lọ́wọ́. Ó wá torí pé oníwèé, ó wá rí ìwé ògùn bàbá rẹ̀, ó wá bá àfẹ́rí ńbẹ̀, ó wá sọ fún yẹn lóṣooṣù àbẹ̀ pé mo ní àfẹ́rí tí ń jẹ́ olórí burúkú ẹ̀, òòlù àfẹ́rí rí o. Ẹni táyé mi máa bàjẹ́ lórí social media, kò sí oògùn bọ́rí kókó fámi báyìí rí. Àwa lórí social media, òun lóògùn wọn ti ń jẹ́. Bàbá kan wà tuntun nílẹ̀ máa bá fà lọ́la tó máa dùn báyìí, tó máa lóhùn lálùwò òun ní kékeré nìkan. Oògùn tí ò bá confirm ẹ̀ má polówó lórí social media, ó lè ló pọ̀ ju gbogbo everybody. Jẹkújẹ ẹnu là ń tà. Ibi tá a ti mọ̀ ni gbogbo ẹ̀yin tẹ́ wà ládùúgbò tí àwọn agbésùnmọ̀ mi wà bẹ́ẹ̀, babaláwo tó wà bẹ́ẹ̀ máa gbé wọn ṣépè tí wọ́n bá ti lè sọ̀rọ̀ lórí ẹ̀. Babaláwo tó bá wà ní social media tó fọ́bù ni o, ẹ má lọ bọ́ wọn tí o bá ti fọ́nbù o. Babaláwo yẹ mọ̀ pé orí social media ló ti máa fọ́bù ẹ̀dẹ̀ mọ́ ládùúgbò yìí, ẹ lọ ta sí pé ó yá, kí lálẹ́ fi wọ́n lù yìí. Nígbà tó yẹ wípé babaláwo bínú babaláwo, oníṣègùn bínú oníṣègùn, kí ló dé? Àfa bínú àfa ẹgbẹ́, pásítọ̀ bínú àfa ẹgbẹ́ rẹ̀, pásítọ̀ bínú pásítọ̀ ẹgbẹ́, nítorí pé òun ní nǹkan jùlọ. Ẹ súnmọ́ tó ní nǹkan yẹn, kẹ́ lè gba géènì lára rẹ̀, kẹ́ lè fi bá àjẹ́ èèyàn. Ẹ wá láyé ń bàjẹ́. Ẹ̀yin tẹ́ ń ba Nàìjíríà jẹ́, ẹ̀yin tẹ́ ń yíwọ́ padà ni. Àwa akásọ̀ báwo, ẹ má jẹ́ kí n yọra mi kó mbẹ́. Àwa ni Gani Adams, ẹ̀yin ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Sir, do you do yahoo work? Ṣé ọ̀rọ̀ yahoo work lèmi sọ bí? O wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yahoo work lọ́wọ́ mi lọ profession mi. What are you saying? What are you saying? What are we saying? What are you saying? This is a war, war, war now. Everything is a war. It's a war, war, war. Ó ti di war, war, war. Woro sí woro, nǹkan ti bàjẹ́. Nítorí pé olórí burúkú onírọ́ social media kò jẹ́ ká mọ̀ yẹn gidi bẹ̀. Kó tó di social media gan ní jìbìtì ti wà, onírọ́ ti pọ̀, nígbà tí fọ́ lójú. Ọba Solomon is calling you. Ẹ kó wọlé now. Ọba Solomon is calling me for what? Nọ́mbà mi wà lọ́wọ́ pé kó pè mí, so ẹ don't care about that one. Ṣé abẹ́ wa gbà mí ni? Ọba Solomon is calling me abi calling you? What is he calling me for? If you want to talk to me, let us do life together. I'm saying what is in my mind. I don't have to hide my feelings for anybody. Àwọn ọba Solomon wọn ọlọ́wọ́n náà ò gbé mi náà ṣubú, Ọlọ́run ló gbé mi dìde. Ọba Solomon yẹ kó jẹ́ ní àkọ́kọ́ tó máa fò èmi náà lọ sókè pé àtàkóró, ah, èèyàn lòun náà. Ṣé owó ni mo gbà lọ́wọ́ wọn ni, àbí ìyàwó ni mo gbà, àbí mo rape tó bá bá tí wọ́n lè fi help mi pé ó confirm? Nínú oníṣègùn lónìí Nàìjíríà, mo ti ṣe ra fáwọn èèyàn. Àwọn tó ní sórí látàkì mi ti sóríire, àwọn èèyàn sunkún wá. Nínú 10%, Ọlọ́run ṣe 9% fún mi mẹ́. Wàláì, ìgbéraga ò dá. Mi ò lówó lọ́wọ́ o, mi ò lówó, ṣùgbọ́n àṣírí ń bò. Mo dúpẹ́ fọlọ́run. Mo dẹ̀ bí Ọlọ́run fún ìwọ tó ń wó mi lọ́wọ́ yìí. Ọlọ́run ní faṣọ ìyẹn ya. Ibi tó bá ti ń gbàdúrà kó ṣubú, Ọlọ́run á gbàánú dìde fún ẹni. Ibi tó bá ti ń gbàdúrà kó jábọ́, ò ní tẹ́mẹ̀ láyé ẹ. Ọba Solomoni, ẹjọ́ tó lọ lọ́wọ́ ọba, mo fọlọ́ ọba fi bẹ̀ yín. Gbogbo àwọn tí ẹ ń gbóògùn lọ́wọ́ wọn, ẹ lọ sọ ayé wọn dáyé dáadáa, ẹ lọ fà wọn lọ́wọ́ sókè. Ẹ má lọ plan pẹ̀lú yẹn o, ẹ má lọ jọ plan papọ̀ o. Ìwọ tó bá jọ plan papọ̀, ayé wọn máa bàjẹ́ ni. Nítorí pé tẹ bá lọ plan papọ̀, tẹ bá sọ pé à, ọba Solomoni ra mọ́tò fún mi, tí ó ra mọ́tò fún ẹ, ẹ fi báyé wọn kọjá lọ láì ní o. Ọba Solomoni, wọn lè sọ wípé ọba òsinmi lọ wọn. Ẹ ti mọ̀ wípé ìwà tí wọn àwọn wò pé kí ló kàn, nítorí àwọn fi ń jẹun nìyẹn. Àwọn náà nítorí àwọn náà fi ń jẹun tí wọn ní nà á lè bá bẹ̀jẹ̀ fún wọn. Ṣùgbọ́n kọ́ba náà lóòótọ́ lọ́lẹ̀ tí wọ́n sọ irú tó ọba Solomoni fi ń jẹun tí wọn nìyẹn. A lè gbàdúrà pé kí ló ti ń jẹ kó bàjẹ́. Gbogbo ọlá mọ̀ pé corruption báyìí ni wọ́n fi ń jẹun Nàìjíríà. Corruption ti pọ̀ ju òótọ́ lọ. Wàláì, ní Nàìjíríà, tẹ bá ní ká mú èèyàn 100 jáde náà tó confirm, wàláì tẹ̀láì, Eight lè máa rí, eight lè máa rí. Kí ló wá dé? Why are we having ourselves? Why are we having ourselves? Why tá à ń lára wa? Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ẹ bá mi lọ pass message sí Ọ̀túnba Ìbà Gani Adams tí wọ́n jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ gbogbo Yorùbá pátápátá. Ìbà Gani Adams, ẹ̀yin ni ẹni àkọ́kọ́ nílẹ̀ Yorùbá tó jẹ́ kí ẹ kọ́kọ́ jẹ́ kí àwọn Yorùbá mọ̀ wípé ìṣẹ̀ṣe ń bẹ. Àtàrà Gani Adams yẹ ká ti kọ́kọ́ mọ̀. Ẹ jẹ́ ká yin Chief Sunday Igboho. Igboho try o, ọkùnrin yẹn try o, ó gbìyànjú o. Àánú Ọlọ́run ni ó rí gbà. Ibi tí Sunday Igboho náà bá wà báyìí, Ọlọ́run ọba láàánú aṣíjú àánú wò, á bá wa gbé ọ̀ràn kúrò lórí rẹ̀. Ọlọ́run á pàṣẹ tòun náà rẹ̀. Ẹ má jẹ́ kí n tàn yín o. Gbogbo wa pátápátá tá à ń rí mi tá a tó ń wọra wa báyìí, gbogbo èèyàn kọ́ ló máa pa tiwa o. Ẹ̀yin Kírísítẹ́nì, ṣé gbà tí Jésù wá sáyé, ṣé gbogbo yín lè gba ti Jésù ni? Ẹ̀yin Mùsùlùmí, ṣé gbogbo yín lè gba tànàbí gbà yín tànàbí wá sáyé? Ewé àtegbò, èèyàn mẹ́rin ló gbà pé ewé àtegbò wà? Gbogbo èèyàn kọ́. Táwa lèmi àti ẹ tí wàá sọ pé gbogbo ayé gba tiẹ̀? Ìbà Gani Adams, orí ipò tẹwà, àwọn ẹlẹ́yẹ lónìí. Ṣé ẹ fẹ́ àwọn ẹlẹ́yẹ jẹ? Ṣé ẹrú gbẹlẹ́yẹ dédé? Ṣé àwọn ìyá ń gbà lọ́wọ́ yín? Ààrẹ Ọ̀nà Kakanfò, ipò tẹwà yín kọ́lẹ́ ní o. Àwọn ìyá mi ló wà ń bẹ̀,